Ọlọ́pàá UK fẹ̀sùn kan mínísítà epo rọ̀bì tẹ́lẹ̀ Alison Madueke pẹ̀lú rìbá. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Gẹ̀ẹ́sì ti fi ẹ̀sùn kan mínísítà fún ètò epo rọ̀bì Diezani Alison-Madueke fún ẹ̀sùn ẹ̀ṣẹ̀ àbẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí Reuters, ọlọ́pàá UK ní ọjọ́ Tuesday sọ pé wọ́n fura pé ó ti gba àwọn ẹ̀bùn ní ìpadàbọ̀ fún fífún àwọn àdéhùn epo àti gáàsì púpọ̀ mílíọ̀nù ní ìwọ̀n. Ẹni ọdún 63, mínísítà tẹ́lẹ̀ náà rí ṣiṣẹ́ lásìkò ìjọba ààrẹ tẹ́lẹ̀ rí Goodluck Jonathan láti ọdún 2010 sí 2015. Ó jẹ́ ààrẹ àjọ àwọn orílẹ̀-èdè tí wọ́n ń ta epo jáde OPEC. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sùn náà, Andy Kelly, olórí ilé-iṣẹ́ ìbàjẹ́ kárí ayé ti orílẹ̀-èdè NCA, International Corruption Unit, sọ pé a fura pé Diezani Alison-Madueke ṣe ìlòkulò agbára rẹ̀ ní Nàìjíríà àti gba àwọn èrè owó fífún àwọn àdéhùn tí ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ìwọ̀n. Àwọn ìdíyelé wọ̀nyí jẹ́ ìṣẹ̀lẹ̀ pàtàkì kan nínú ohun tí ó jẹ́ ìwádìí pípé àti ìdìjú kárí ayé. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ láti ìkànnì Wisdom Yard Television.